Ẹ gbọ́ náà, kí lohun tó kan Tọ́pẹ́ Àlàbí, kí lohun tó kan Bísí Aláwìyé aya Àlùkò nípa ọ̀rọ̀ Evangelist Elijah Akíntúndé bó ṣe dìde tó di gbajúgbajà láwùjọ àwọn akọrin ẹ̀mí nílẹ̀ yìí? Àlàyé ọ̀rọ̀ rèé o lẹ́nu Evangelist Elijah Akíntúndé. Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀ tó fẹ́ ṣe, tí mo sì ń fẹ́ kó ń kálukú wa ká farabalẹ̀ ká gbọ́. Ṣùgbọ́n ẹ mọ́ gbàgbé, ẹ subscribe sí Kábíyèsí TV, Kábíyèsí TV. Àlàyé pọ̀ o lẹ́nu Evangelist Elijah Akíntúndé. Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ah, àṣé kákọni ó tó dìde, ojú akọni àmọ́ orí dààmú, ọ̀rọ̀ rẹ̀ ò tó já sọ́lá. Ó ṣe àwọn àlàyé kan o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ẹ̀rù wípé orin Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ ló mú un já gbangba. Nígbà tẹ́ bá ti gbọ́ ọ̀rọ̀ yìí tán, ẹ gbìyànjú kẹ́ comment sí comment section.
Tani yes, ah, bí lágbájá bá rí yín, mo mọ̀ pé nǹkan kan á ṣẹlẹ̀. Ẹnìkan ló sọ èdè yẹn fún mi some years ago, going to 9 years now, 9 years. Ó dẹ̀ wò mí títí mo ti minister, ó ní, "Evangelist, ẹ wá, ẹnìkan wà tẹ́ ẹ bá kọrin lójú ẹ̀, nǹkan kan á ṣẹlẹ̀." Pé sọ́nà nìyẹn, àti áńgẹ́lì ni rẹ lórí òkè yẹn. Ìṣẹ̀lẹ̀ yẹn ló bí àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn. Ènìyàn tí ó mọ̀ mi yẹ kó ra àwòrán mi. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn níbi
gíga.
Mo dẹ̀ dórí òkè yẹn pé orí òkè tó ti ní bá kọrin náà ni, whereas pósítà ńlá wà. Mo ní màmá Tọ́pẹ́ Àlàbí àti Bísí Aláwìyé, àwọn yẹn sá, àwọn tí ó ń lò gbàgbó tí ò dẹ̀ sẹ́ni tó dé mi mọ̀. Tí ayé ò bá dẹ̀ ti dẹ́ ẹ mọ̀ ń bó la yẹ ayé ẹyin ni ayé ẹyin. Èmi náà wá, mo wá seat tó last, mo lọ mingle báyìí láàrin àwọn èèyàn. Ẹni tó pè mí gan tó ní kí n wá kò mọ̀ pé mo ti wà round. Òun kàn kúrò lọ́dọ̀ jíò ló ṣeré mi ò máa tó ó dẹ̀ rìn. Mo ní, "Ah, Bra Elijah, ẹ wá." Mo ní mo wá. Ah, ẹ dẹ̀ sọ fún mi pé nílẹ̀ máa wá, màá ti sọ fún daddy pé kán lè fún yín time. Àwọn gbogbo àwọn màmá Tọ́pẹ́ Àlàbí gan, 15 minutes ni kó o lè kọrin kọ́run jábọ́. 15 minutes ni ó lè lójú 15 minutes lọ́dọ̀ wọn. Kí ló fẹ́ fi kọrin tó wà fi lójú 15 minutes? Torí gbogbo time bóyá 2 hours gan péré náà wá sí gbogbo service, wọ́n dẹ̀ lè gbó lórí 15. Ah, ó wá sá, ó ní ẹjẹ́ lọ try luck. Ẹni tó máa gbé ẹrù tiẹ̀ lẹ̀ tá gbé tiẹ̀ rù tí wàá níṣẹ́ lè yóò pọ̀jù ta ni tí mi tí ì bẹ̀rẹ̀. Ọlọ́run máa yàn wọ́n tì ọ́.
Àmín.
Ó dẹ̀ dọ́dọ̀ mi, ó ní ó kúrò lọ́dọ̀ mi, ó bá lọ bá daddy. Mò ń wò lókè lórí ọ̀tà, orí òkè ńlá kan ni. Ó dẹ̀ di ẹsẹ̀ bàbá yẹn mú. Ọlọ́run dẹ̀ ti gbé bàbá yẹn dìde gan. Ó di ẹsẹ̀ mú. Mísàrí tí yẹn tó ń mírí pé nànà, torí òfin wọn níbẹ̀ ni bí wọn ò bá ti gbórí ẹ sínú flyer tí ó dẹ̀ sorúkọ ẹ ń bẹ̀, ó lè gba microphone. Bọ̀ lọ́jọ́ yẹn, òfin yẹn yí padà. Ìgbà tó pẹ́ tó ti ń yẹ bàbá yẹn lẹ́nu, bàbá lókè, òkè òkè, I'm giving him 2 minutes. Two what? Àṣẹ olórin ò ní ìdí hours kógo kí nǹkan tó yí padà. Ò ní ìdí hours. Bó ṣe wàásù ni ìwàásù tó transform bàbá Kúmúyìdè ní kò wọ 20 minutes. Ẹ lọ ka ìtàn wọn, it's not up to 20 minutes. Wọ́n kàn fún wọn lórí ọ̀fẹ́ náà ni bóyá ìṣẹ̀lẹ̀ agbára dẹ̀ ṣẹlẹ̀ láti gbà yẹn. Ṣé nítorí náà wọ́n náà fún mi ní 2 minutes, wá sáré wá sẹ́yìn. Ha, bra Elijah, gbogbo orin yín ló máa ń gùn nánánáná, tẹ́ sọ̀tàn tẹ́ ẹ̀ ní sọ̀tàn. Kí la fẹ́ ṣe báyìí? Mo ní kí ló ṣẹlẹ̀? Ìṣẹ́jú 2 náà ní ká fún yín. Ah, mo ní ìyẹn náà tó. Mo ṣáà fi gbàgbọ́ sọ pé ìyẹn náà ṣe kí ni, ìyẹn náà tó bọ̀ mí ìmúni tí mo fẹ́ kọ fún ìṣẹ́jú 2. Ṣé kì í tún sọ pé ẹ ká hallelujah? Ah, Ọlọ́run tí ì ṣetán ni. Tó bá ṣetán, ìṣẹ́jú 2 gan pọ̀ jù. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí bẹ́nu bẹ́ẹ̀ mi inú mi ṣe, Olúwa, kí ni kí n ṣe ń bí 2 minutes? What will I do here? Ẹ̀mí yẹn ni ṣe bí wọ́n ní táìtù, kọrin lórí táìtù wọn. Gbogbo àwọn tó dẹ̀ sí ń kọrin, wọn ò tí ẹ̀ yà síbi táìtù. God bless you, sir. Ṣó mo bá gbẹ̀yìn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi pé ẹni flyer program apart from big one, ó dẹ̀ fi sí Bible ẹ̀, ó dẹ̀ fún mi ní small one kan. What is the title? Àwòrán mi, my picture.
As at then, mi ò lórin tó jọ mọ́ àwòrán mi ní kankan. Ha, mo bá sọ̀rọ̀ pé máa rọpọlọ kí n sáré pé orin, kí n sáré pé orin pọ̀. Bí ẹ̀mí mi bá fi tó bá dé, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó lè fún mi lórin. Bọ̀ tí ìbá sẹ̀mí mímọ́, mo lè tilẹ̀kùn mọ́rí hours, orin ò ní jáde. A fẹ́ kí n mọ̀ pé kì í ṣèwọ lórí débẹ̀, èmi ni mo yọ̀ǹda ẹ̀ fún ẹ. Ó dẹ̀ sọ fún mi pé ẹni tó ń mínísítà yìí, tó bá ti mínísítà tán náà máa pè yín. Ha, òun rorí orin ìmísí òwà, kí ni màá ṣe? Bẹ́ẹ̀ ni yẹn ṣe mínísítà tán, it's a big big mountain ní tó gùn lọ sẹ́yìn. Bí ọba yẹn ṣe gba microphone pé one brother, what do you call him, Elijah, one brother Elijah, one brother ni mi nígbà yẹn. Kò sẹ́ni tó ta ló máa fẹsẹ̀ evangelist sí. One brother Elijah, wọ́n ló fẹ́ kọrin, but I'm giving him just 2 minutes and I've told him already. So ẹ jẹ́ ká máa bọ̀ ibi tí màá dúró sí náà ni tó bá ti lo 2 minutes wọn màá ṣe kí ni, màá gba microphone. Mo dẹ̀ rìn wá kí n mo ṣe dìde. Ẹ mọ̀ pé mi ì mọ̀ tí màá sọ. Mo dìde tí mo gbẹ́sẹ̀ kínní ìkejì, ìmísí dẹ̀ wá. Kí n tó rìn déwájú, mo dẹ̀ ti gẹ̀ẹ́tì àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn, àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn, ènìyàn tí ó mọ̀ mi jẹ́ kó ra àwòrán mi, àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn níbi gíga. Amen. Bó ṣe wá báyìí, mo ní orin ẹyọ kan náà sáré kọ láàrin tó mí dẹ̀ ní kọjá ẹ̀. Mo kàn ní gbogbo yẹn gbọ́ méjèèjì sókè bí ẹni pé ọ̀mí mọ́ ti kọ́ wọn lórí yẹn tẹ́lẹ̀. Mo ṣe ń sọ kalẹ̀ báyìí, everybody gbé, ẹni tí ó gbọ́wọ́ sókè, ẹni tí ó ṣubú lulẹ̀. Bàbá tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tó wojú mi pé, ah, níbo lọkùnrin yẹn lè ti wá? Ó kúrò lọ́dọ̀ mi tó fẹ́ gba microphone, òun náà dọ̀bálẹ̀ sórí ọ̀tà, ó bẹ̀rẹ̀ sí í kọ́. Èmi ń wo time two, torí ẹni yẹn dẹ̀ sọ pé wọ́n máa ń embarrass èèyàn bí o tó bá kó bá lo seconds. Mo ṣe rí pé 2 minutes àkọlẹ̀ kìíní, ẹlẹ́ẹ̀kẹta tá a fẹ́ kọ́ bá mo ti lọ ẹ̀ mọ̀ kó tí ì sí fókà mbẹ́, just the chorus. Mo yà wòrán, mo ń gba microphone lọ sọ́dọ̀ mo ṣe fọwọ́ kan báyìí ṣe, ah, no, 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 sing on. Mo ṣẹ̀ṣẹ̀ wá ń rorí sáà wá fókàsì, wá fókàsì. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn, ènìyàn tí ó mọ̀ mi, àwọn kan ti ń pè mí, wọ́n ní wọ́n fẹ́ ra àwòrán mi. Bàbá mi, ọjọ́ lọ, níbo ni àwòrán ògo mi wà? Before ẹ ó fún gbogbo àwọn tó kù ní 15 15 minutes, but kí ó tó gba microphone lọ́wọ́ mi, ó lé ní 20 minutes, torí àwọn ìjọ gan ò lè jẹ́ ó gbà á. Everywhere is ignited. Bó dẹ̀ ṣe gba microphone yẹn, ó ní mo gbóhùn Olúwa tó clear. Ó ní torí kí n má bàa change yẹn ni mo ṣe máa sọ. Olúwa ní ọkùnrin yìí mi ò mọ̀ rí o, gbọ́ gbogbo ẹrù ògo ẹ̀ kí n rù sórí ara mi. Anywhere tó bá fẹ́ dé láyé, gbogbo ohun tó bá fẹ́ dà nínú orin, Olúwa ní kí n gbé. Ó dẹ̀ tó gbé, ó tó tẹ̀yìn táwọn èèyàn 10 bíi tèmi gbé. Ọjọ́ yẹn ní ìtàn yí padà lórí àwòrán. So èmi gba nǹkan kan gbọ́ lẹ́nìí, ó lè kú ò níbi kó o dẹ̀ tó padà débí, kó o dẹ̀ padà wá pẹ̀lú testimony tí ayé ò ní gbàgbọ́. Bá mi tí testimony bá tóbi jù, wọn ò ní gbàgbọ́. Wọ́n á ní irọ́ ni, irọ́ ni. Ah ah, aṣáàdé fún ẹ 1 billion, awù sówó owó ńlẹ̀, irọ́ ló ń pa fún wa. Testimony kan wà tó ò tiẹ̀ ní lè sọ. Wàá kẹsàn-án sọ Olúwa sórí kàǹkà o, irú orí ah ẹ̀ mọ̀ jẹ́ ń sọ Olúwa ṣàṣe.